Please kindly click on the red subscribe button below this video and subscribe to our YouTube channel. Thanks, God bless you as you do this.
Mo fẹ́ kí, as in that scene is that mummy àti mummy wọ́n sọ̀rọ̀.
Mummy Lọlá Ìdíje àti mummy Madam Sajẹ, ok.
Wọ́n wà on set nínú ilé.
Ẹ jẹ́ fún mi ní chair méjì.
Ikú.
Máa gbé chair méjì. Má worry. So daddy wọlé báwọn ni àbí? Daddy wọlé ni àwọn òjókòó àbí? Mummy ẹ̀ jókòó tí.
Yes, sir.
Ẹ.
Ah, I'm very sorry, sir. Mo kúkú sọ fine fine first.
Ẹ.
It's better because mo ní.
Kí ló wúlò látẹ̀ ẹ̀kọ́ tó fi gbé wọn lórí stage?
Sorry, sir, ẹ má bínú.
Ok, kò sí wàhálà, kò sí wàhálà, kò sí wàhálà, kò sí wàhálà. Ẹ ok.
Kí ni role tèmi? Production manager wo ni máa bá sọ̀rọ̀ owó? Kí ni role mi? Sí mélòó? Ṣé ọdún ló máa sanwó àbí àwọn parents ẹ̀?
Producer tó pè ẹ́ wá bí òun náà ló manage production yìí.
Kí ni role ẹ̀? Sọ role mi.
Ti ẹ̀ sìn. Èló lẹ máa charge sà? Ká tètè sọ fáwọn parents.
How many scenes?
14 scenes ni. Wọ́n ní sí nǹkan ni ó kẹ̀yà bí ara wọ́n sìn.
Ó ní
wọ́n sìn sí nǹkan ni ẹ.
Sí nǹkan.
Tí Lọlá Ìdíje ń kọ́ mélòó? One scene.
Ọ̀yọ̀yà.
Òun náà one scene.
Òkè ẹ̀yin méjèèjì lọ́kọ, ẹ̀yin méjèèjì Ọjọ́ kò èmi lọ́kọ yín.
ẹ̀sọ́ tí yín lọ́gbà. Ẹ̀hẹ́.
Mo yá àti èmi ń bọ̀.
Ó ti ṣe plọ́ọ̀tì fúnra ẹ̀.
Ẹ wá kúra yín kí n tó wọ́n ṣe wá sí.
Òun Òun ṣe gbà gbà.
ṣe wá stand by.
Ó ga ọ́, àti ẹ̀wà mọ tó lọ lù ú, kí ló ń ṣẹlẹ̀ gan? Ọ̀rẹ́ mi ni màá rí eléyìí.
Ó ga jù. Bẹ́ẹ̀ ni.
Dàrẹ́tọ̀ náà kúra yín ní o.
Tàbí ìyá yóò fò. Èmi ò máa ráyè rẹ̀ rẹ̀ dẹ̀ bẹ́ẹ̀ bá bá ní ìwúyí màá sọ fún pé mo wà lé fún. Èwo ló ṣì mọ́ ọkọ.
Ẹ jọ ẹ̀yin ní kẹ́ kó pàjáwìrì sẹ́gbẹ̀ẹ́ kan. Bí mo ṣe wà ní ọ̀rọ̀ yín ṣẹ́ o, mi ò dẹ̀ rọ yín kánù. Ìyáálé lédè mi kò sí ìtọ́kọ̀ mi pẹ̀lú ìyàwó mi nìkan kan. Akákákákáká kó kọ́.
Àánú ẹ̀ ló ṣe mí, ló jẹ́ kí n bá ẹ̀ dámọ̀ràn. Àánú ẹ̀ ló ṣe mí, ìyáálé òṣì ló jẹ́ kí n bá ẹ̀ dámọ̀ràn. Ó yẹ kó o ní méjì kó o tó mọ́ra.
Ó tí ẹ wọra kó o tó sọ̀rọ̀. Ẹ̀yin ní ká ẹ wọra yín kẹ́ ẹ tó wí. Ẹ jẹ́ mọ tẹ́ ẹ sọ jáde láyé lẹ́nu yín. Èmi bí mo ṣe wà yìí, èmi tí mo dúró déédéé tí mi ò ṣiṣẹ́. Èmi mo lọ́kọ.
Mo ti kẹ́ran.
Ìyàwó bẹ́ẹ̀ ni.
Mo tún ti gbọ́.
Ìyàwó ló wàhálà. Ìyàwó ló máa ṣe bẹ̀, ló máa ṣe bẹ̀.
Ẹ̀lọ́.
Èmi mo lọ́kọ. Ọlọ́mọ ló ní last.
Ọjọ́ tí a lọ ti tọ́jọ́ ṣé a tún ti bẹ̀rẹ̀ àbí?
Baálé wa.
Baálé yìí wo ni? Kéèyàn má gbúdọ̀ fún yín lọ. Ìjà all the time. Kí ló ṣẹlẹ̀ gbọ́gbọ́?
Fọ́ọ̀mù fúnyàwó ẹ̀ o, máa ń bọ̀ ọ́, ọmọ ẹ̀kọ́ lè ní omi ọ̀rá yóò ṣe.
Wọ́n ní kí ni? Kí wọ́n bá ọjọ́ tó ti bá ti fi lọ́lọ́ náà. Òyìnbó tó ń bọ̀ bẹ̀rẹ̀ wàhálà ni. Ó wọ́n mọ̀ láti lọ́wọ́ owó yìí mọ̀ láti lọ́wọ́. Ó yẹ kó yẹ sí mi lápò, ẹ kó sí mi lápò. Ó kò ní òbá wà. Ẹ kọ́kọ́ kó òun lówó yẹ sí mi lápò. Òní, òní, asukurojọ́, asukurojọ́ lórí tú. Olùṣọ́ ní yàrá dọ́bùdà kàní máa fi ṣe lálẹ́ yìí. Olùṣọ́ kọ́ra.
Thank you, thank you, thank you, thank you, thank you.
Ọ̀pẹ́.
Thank you so much for watching our videos. And importantly, you need to subscribe because we drop videos almost every day. And how to subscribe? There's a circle here written Gboah TV. Click on it, you see a subscribe button. Click on the subscribe button. That's all. And if you have a big show coming up, any event, you can call us.